Biola Adebayo la rí tó ké síta ọ̀ tó bẹ gbogbo àwọn olólùfẹ́ wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ bá Rotimi Salami láti lọ wo movie ẹ̀ ní sinimá Kilanko. Ẹ òun ló produce ẹ̀, late Allwell Ademola òun ló direct ẹ̀, may her soul rest in peace. So láti ọjọ́ yìí láti bẹ̀rẹ̀ sí ń bẹ àwọn fans, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ bá wọn wò ó. Àti ẹ̀ rí picture tí Rotimi Salami post tó sọ wípé à ó rẹ̀ òun gidi gan, Ọlọ́run ọba ló tiẹ̀ kó òun yọ gbogbo stress tó ń go through nínú movie yìí, bó ń ṣe ṣe content, bó ń ṣe ń promote ẹ̀, tó ń lọ from one cinema to another is very very stressful. So now they are bringing the film to diaspora. Á bẹ̀rẹ̀ sí máa show ní àwọn cinema tó wà ní UK. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tú yáyá kẹdà yáyá kẹ lọ bá a wò ó. So àwa rí Biola Adebayo bó náà ṣe sọ̀rọ̀ nípa ètò bí ọgbà àwọn fans ẹ̀ wípé tó bá ti bẹ̀rẹ̀ sí í jáde láti ọ̀la lọ, on the 17, on the 18 àti on the 19, ẹ kàn máa ra ṣe ticket yìí ni, kò jù bẹ́ẹ̀ lọ, ẹ dẹ̀ lọ bá wọn wò ó so that kí owó kó ba lè pé. Àrí bí Bíọ́lá bó ṣe bẹ ọgbà àwọn fans ẹ̀ wípé kó jọ̀ọ́ nítorí Ọlọ́run kó lọ bá wọn wò ó. Ah, eléyìí gbẹnu tán o. Ẹ tún máa bá a subscribe. I love you so. Àwọn fans bí wọ́n ṣe sọ̀rọ̀ wípé ah, ohun tí Biola Adebayo yìí náà ṣe dáa o, bó ṣe support colleague ẹ̀, bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé òun àti Rotimi Salami, they are very very close nínú industry, bó ṣe jọ máa ti papọ̀. Òun àti Allwell náà wọ́n tún ẹ̀rí ìjọ ṣe dáadáa rí. May her soul rest in peace. So àwọn ni wọ́n ṣe fíìmù yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wo fíìmù yìí kó pé. You can see that Rotimi Salami kíní ẹ̀ really affect ẹ̀ gidi gan because tá bá wo iye tí owó yẹn rí ní sinimá, ó lò gidi gan.
I have a good news for you all. If you live in the UK, family, how are you doing? I have a good news for you all. If you live in the UK, our movie KILANKO, as produced by Rotimi Salami and directed by late Allwell Ademola, is coming to the UK. It's coming to the cinema near you. Isn't that amazing? If you are in London, KILANKO is coming tomorrow, the 17th of April. If you are in Birmingham, it's coming on the 18th of April. And if you are in Manchester, it's coming on the 24th of April. Please get your tickets, support my guy. He has done so much promoting this movie. He spent a lot of money producing that movie. Please just go on www.shoops.com to order for your tickets. Please support your own. It's not easy to produce a cinema movie now, so please help me support my guy. Kindly go out and see the movie, and I promise you, you will love it. Thank you so much. We're saying we love you and God bless you. Bye.